Lé òṣùmàrè ní máa lé òjò wọnú ilé. Gbogbo ìpinnu òkùnkùn àti ọ̀tá tí ò ní jẹ́ kí a ṣiṣẹ́ wa di alẹ́ tó fẹ́ lé wa wọlé tipátipá, títóbi Ọlọ́run yóò kákó o. Gbogbo ẹ̀yin station tẹ́ wá ń gbé prógráàmù mi àtẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń ṣe rẹ̀, àdúrà èkejì rèé: ibi gbogbo tí orúkọ Olúwa ní ọlá dé, ẹ ó ní ọlá débẹ̀. Àdúrà ẹ̀kẹta, àárín àwa àti Ọlọ́run kò ní í dàrú. Together we shall make eternity. Ẹ gbàdúrà fún èmi náà bí Ọlọ́run bá ṣe tọ́ wa sí, kémi náà kí n rí Kristi kí n torí ikú, kí ìgbẹ̀yìn mi ó má di rádaràda, kí Ọlọ́run kí ó jẹ́ kí n parí ẹ̀ dáadáa. Thank you, God bless you all. Ẹ gbọ́ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní kíkúrú. Wọ́n nínú ìpàdé olùdásílẹ̀ àtàwọn ajínrere ti ike tí CAC Worldwide tó lọ lọ́wọ́, bàbá wa Èsíkáyà Olúbóyè tó jẹ́ general evangelist wa, ó sọ ọ̀rọ̀ mẹ́ta kan tí mo fẹ́ pe àkíyèsí wọn sí àti gbogbo ọmọ Ọlọ́run. Number one, ó sọ wípé gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ yìí pé thief by trick ni wá. Number two, ó ní ẹ̀mí mímọ́ ti lọ. Number three, ó ní ká parí ìjà pẹ̀lú Ọlọ́run. Number four, ó lóúnjẹ tá à ń jẹ nínú CAC nísìn, ó lóúnjẹ táwọn bàbá Òdúbànjọ, Babalọlá, àwọn bàbá àbáwá ti ṣe é lẹ̀ nínú ẹ̀mí ni pé kò sóúnjẹ míì. Kí ni àkíyèsí tí mo fẹ́ wá pe gbogbo wa sí? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ̀ pé Jésù sọ fún Pétérù, ó ní tó bá jẹ́ ènìyàn ló fi lè hàn ọ́, ó ní òun mọ̀ pé kì í ṣe rárá àti ẹ̀jẹ̀ ló fi lè hàn bí kò ṣe pé ẹ̀mí Ọlọ́run. Mo wá bẹ̀ bàbá Ìskáyà Olúbóyè Ọládèjì gẹ́gẹ́ bí ohun tó sọ yìí, àtọdún 6 la ti ń tẹnu mọ́, a dúpẹ́ pé ó fìdí ẹ̀ tún múlẹ̀. Mo wá bẹ̀ ní ìyọ́nú Ọlọ́run kó lọ sọ́dọ̀ bàbá Ẹ̀sọ́ Ọládélé, bàbá Ọdẹ́jọbí, àríjóná superintendent, kí wọ́n tẹnu mọ́ ọ̀rọ̀ tó ń sọ yìí, kí òun náà dẹ̀ mú lò, kó má jẹ́ ọ̀rọ̀ orí ahọ́n lásán, kí ó mú lò láti bíùdì wa, láti rà wá padà nínú ìjọ yẹn. Tó bá dẹ̀ ti tó dé èrè òtọdún yìí, kó má kó tún bẹ̀rẹ̀ ìwàásù tó wà yìí. Ìyẹn ohun tí mo bẹ̀ fún, kó má tún yí padà nígbà tó kúrò lórí pẹpẹ tán, kó tó kẹ̀yìn sí ìwàásù tó wà yìí, nítorí pé Ọlọ́run ló fi sí lẹ́nu. Ìyẹn ìkíní, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nọ́mbà 2, àkíyèsí míì tí mo fẹ́ pè sí, mo fẹ́ kí ó lọ sọ́dọ̀ bàbá Abíára, kí ó lọ kúnlẹ̀ ní gbangba, kó sọ fún bàbá Abíára pé kó dáríjì òun, kó má rẹ̀, kó kà sọ bàbá sì wà láyé báyìí. Ìyẹn ni pé kí ni túmọ̀ ìmọ̀ràn yìí? Ìmọ̀ràn ní òkè sóhun Olúwa ni mo sọ o. Kí ni túmọ̀ kó dáríjì òun ní pọ́blíkì? Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ní ìsín, ohun tó ṣe ìjọba bàbá Abíára ìgbà tí bàbá Abíára wà ní general evangelist, òun ló ń ṣẹlẹ̀ sí. Ó ń sọ nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ pé àwọn kan fi orúkọ CAC, wọ́n fi ń kó èrò jọ, wọ́n fi ń kó kìkì. Kò sẹ́ni tí ń forúkọ CAC kó èrò jọ. Ọlọ́run máa kúrò lọ́dọ̀ ẹnìkan lọ sọ́dọ̀ ẹnìkan ni. Tó bá jẹ́ ìdí tí mo fi sọ ni pé ní ìgbà tí bàbá Abíára wà nínú general evangelist, bí gbogbo èèyàn ṣe ń rọ́ sọ́dọ̀ Táíwò Òjó yìí, òun náà ni gbogbo wa ń rọ́ sọ́dọ̀ rẹ̀. Ìgbà yẹn ó rò pé ọ̀dọ̀ nìkan lọ́lọ́run pín sí. Èyí tó yẹ kí ó kọ́wọ́ ti bàbá Abíára ń gbà náà lọ́hùn-ún, ó wí ìtòhun, ó rí oore ọ̀fẹ́ tó ní bí ipò lò ní, òun náà mọ̀ pé ó tó máa dépò yẹn, ó ti dépò yẹn nísìn, ẹ̀san ti wá ń ké pé bóyá àwọn kan èèyàn wọ́ tí wọ́n kò sẹ́ni akọ́lọ́run ó padà. Ìwàásù àkọ́kọ́ yẹn ni kó lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá Abíára, ká gbàdúrà fún kí Ọlọ́run ó lè mú ẹ̀gún tó jẹ́ pé bí àwọn general evangelist bá ti wà, àwa tó yẹ kó kọ́wọ́ tì wọ́n a máa padà lẹ́yìn wọn ni. Ọlọ́run máa fẹ́ lòmíì replace òkìkí wọn. So kí bàbá Abíára àtòun kí wọ́n pa ẹ̀gún yẹn rẹ́ ní ìsìn yìí, ìmọ̀ràn ni o, násì èdè tó sọ. Finally, ìmọ̀ràn kejì, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Kasijo lọ́dún yìí. Ẹ wo ohun tó ṣe fún ìyàwó ẹ̀. Kasijo tẹ́ rí yẹn nípa ọ̀rọ̀ alágbèrè àbí obìnrin níwájú Ọlọ́run, Kasijo ní nọ́mbà 1 tó ṣàgbèrè jù nínú àwọn olórí wa ní CAC. Ṣùgbọ́n ó ti lè wáyé padà báyìí o.
Kò bímọ fálè láà, mi ò dájú. Ṣùgbọ́n tí Kasijo bá lè respect ìyàwó ẹ̀ tó ṣe nǹkan ńlá bẹ́ẹ̀ yẹn fún lọ́dún yìí, mo gbàdúrà fún ìgbà tí mo rí, ọkàn mi yọ̀ sí. Ẹ̀yin náà ẹ promote position ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ program tí ẹ ń lọ, ẹ mú ìyàwó yín dání, nítorí nínú area ìgbéyàwó wàhálà wà fún gbogbo wa o. A ní standard position in marital issue. Marital area wa a wà lack. Ọ̀pọ̀lọpọ̀ mega crusade tó ń lọ tó ń ṣe, mú ìyàwó ẹ̀ dání. Bí a ti ń kí yín ká máa kí mọ́mí general overseer. Bí ẹ̀yin bá bẹ̀rẹ̀, ẹ wọ the same aṣọ nígbà míì. Bí ẹ bá bẹ̀rẹ̀, á lè gbogbo àwa tó ń bọ̀ lẹ́yìn á lè copy. Bàbá Bíára kì í mú ìyàwó ẹ̀ rìn, ẹ̀yin náà ẹ mú ìyàwó ẹ̀ rìn. Òun náà ló kọlu gbogbo àwa ọ̀dọ́ àtàlọ́ àti gbogbo wa yìí ní ojú wa ṣe ń ja ní ìsín. Ẹ promote marital line wa, life wa. Ẹ fún ọ̀pọ̀lọpọ̀ ní ìsín. Bàbá general overseer, bàbá Ọ̀dẹ́jọbí, ó wá sí program, kò mú ìyàwó ẹ̀ dání. Bàbá Ẹ̀sọ́ Ọládélé wá. Àwọn màmá yìí ti dàgbà, kò sí tẹ́ ẹ fi wọ́n ṣe inú ilé. Ẹ wo bàbá Adébóyè, ẹ wò wọ́n. Ẹ jẹ́ kí àwa náà promote àwọn ìyàwó wa. Bí bàbá Ọ̀dẹ́jọbí ṣe wá ní àná yẹn, kó náà kí màmá náà jókòó. Àwọn màmá yìí ti dàgbà, wọn ẹ̀bí màmá ká sọ pé ọmọ ni wọ́n ń tọ́. Ẹ promote marital line wa. Ẹ jẹ́ ká tún ibẹ̀ ṣe, ẹ jẹ́ àtúnṣe. Ẹ̀yin náà lọ́dún yìí, màá máa wò yín bí ẹ bá ṣe báyìí fún ìyàwó yín tí ẹ ní ṣe kó di ńlá. Tí ẹ̀yin bàbá báyìí bá tún ṣe dé, wàhálà tí a ní lórí issue marriage yìí nìsín, a ní lè ní. Nísín àwọn fàájà, mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn fàájà nísín. Wọ́n ní àwọn fẹ́ lọ sí ṣọ̀ṣà lọ. Ẹ̀bẹ̀ tí mo wá ń bẹ àwọn fàájà ni pé ká má lọ ṣọ̀ṣà lọ, ká lọ protect ní secretariat ní Ìbàdàn. Ìyẹn alẹ́ gbogbo tó ṣẹlẹ̀ nípa ìgbéyàwó alọ́ yìí, Ọlọ́run fẹ́ fi ra àwọn ìyàwó àwa ìránṣẹ́ Ọlọ́run ní ṣe é ṣe padà ní kí wọ́n wá protect ní Ìbàdàn. Torí alọ́ gbé, ó gbé lẹ́tà, ó gbé sí, ó gbé lẹ́tà, ó file Awokoko. Nígbà ó file Awokoko, immediately yẹn lẹ́tà Fálànà ẹ ti gbé sí CAC News. Ṣé n tí alọ́ wá ṣe ọmọ ìyàwó yẹn ṣó dáa lójú yín ni as a church? Ẹ fẹ́ nìkan jọ yẹn àti church ṣó dáa lójú yẹn? Ṣé nǹkan gidi ni? Sẹ́yìn lè ní ọmọ kọ́mọ yóò di àràbà, kó fẹ́ ọkọ, kọ́kọ́ ẹ silent ẹ̀. Àdàbí mà wá, àdàbí mà wá, àdàbí mà wá, ẹ̀san mà wá, ọjọ́ ẹ̀san mà wá. Ẹ̀yin ẹ̀ ń gbé ọ̀rọ̀ Fálànà, ẹ̀ ń gbé sí CAC News. Omojú dẹ̀ gbọ́n mi, mo dẹ̀ sunkún. Ṣé ẹ̀yin lè ṣe, ẹ lè gbà fún ọmọ yín obìnrin kọ́kọ́ ṣe bẹ́ẹ̀? Kí ni ayọ̀ tó wà nù yín? Bí alọ́ bá pe fẹ́ Awokoko lẹ́jọ́, kí ni ayọ̀ tó wá jẹ́ fún yín tẹ́ fi gbé ní ìsìn yẹn sórí CAC News? Ṣé ayọ̀ ló jẹ́ fún wa ní tó ń ṣẹlẹ̀ yẹn? Mo bẹ̀ yóò bàbá ẹ sọ ẹ bàbá Ẹ̀skáyà, ẹ̀yin náà ẹ lọ gbéyàwó yín, ẹ jẹ́ kó máa bá yín lọ mega crusade gbogbo tẹ̀ ń ṣe yìí. It is a time to promote our wife. Pásọ CAC kì í báyàwó wọn wá dìse máa sọ, kì í báyàwó wọn wá dìse kínní, kì í báyàwó wọn lọ ìsọjí. Kí ni wàhálà wa? Ètò àkọ́kọ́ tí Ọlọ́run ṣe nínú ọgbà Édẹ́nì òun la bàjẹ́ yìí. Ṣé ègún ni Babalọ́lá gún fún wa ni àbí ìyàwó ẹ̀? Ìyẹn ní tí mo fẹ́ bá yín sọ o, bàbá Ìskáyà, mo ti dúró ní ibẹ̀ yẹn o. Eléyìí ti màmá Bọ́lá rẹ ẹ, kí n tó sọ ti màmá Bọ́lá rẹ àti Tọ́pẹ́ Àlàbí, number one ní pé àwọn nǹkan tá a lè fi ẹran ara túmọ̀, a lè fi ẹran ara túmọ̀ ẹ̀mí mọ́, a lè fi ẹran ara túmọ̀ ìwé mímọ́, a lè fi ẹran ara túmọ̀ Ọlọ́run, a lè fi ẹran ara túmọ̀ ohùn Ọlọ́run, a lè fi ẹran ara túmọ̀ àlá, a lè fi ẹran ara túmọ̀ ìjọba ọ̀run. Bẹ́ẹ̀ ni a lè fi ẹran ara túmọ̀ oríkì Ọlọ́run, a dẹ̀ lè fi ẹran ara túmọ̀ ohunkóhun tó bá ti jẹ́ àdìtú láti ọ̀run wá. You can't interpret all this by canals. Kí ni mo torí ẹ̀ ṣe léyìí? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé màmá Bọ́lá rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ẹ̀. One, mo máa lé, mo lè wá sílé láti wá bá gẹ́gẹ́ bí ìyá. He remain my mother till Christ come. Mo lè wá sínú ilé wá bá màmá pé mo rí nǹkan báyìí báyìí, mo dẹ̀ fẹ́ kí a ṣe nǹkan báyìí báyìí. Ṣùgbọ́n nítorí nǹkan yẹn ti bọ́ sí public, Ó dẹ̀ ní ìdí public address ni mo ṣe sọ. Kí màmá bá dẹ̀ rí bí nǹkan tí ó kù díẹ̀, mo fi ọba àwọn bá bẹ̀ kó má bínú nítorí Ọlọ́run. Torí ọjọ́ tó gbà mí sílé tọmọtọmọ tayataya nígbà tí CAC fẹ́ fi ayákìlá pa mí, ọjọ́ tó gbà mí lọ́jọ́ ewu, ọjọ́ àdúrà rẹ̀ lórí mi, mi ò gbé wá sí public torí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ó ti wà ní public ni mo ṣe fẹ́ address ẹ̀ public. Bí bẹ́ẹ̀ kọ́, màá wá bá bàbá màmá nínú ilé láti address ẹ̀. Number one, màmá tún àwọn orin kan kọ ní àkókò lórí afẹ́fẹ́ nítorí àwọn èèyàn ń criticize orin yẹn, pàápàá Tọ́pẹ́ Àlàbí criticize orin yẹn. Màmá tún àwọn orin kan kọ ní ìgbà kan, ó tún orin kan kọ pé èmi ò mọ̀ o, èmi ò mọ̀ ọ̀gángan ọ̀gángan o, ibi tí n bá ti mọ̀ pẹ̀mí wá. Nígbà tó máa tó orin ẹ̀kọ́ wá nítorí àwọn èèyàn criticize orin yẹn, èmi ti mọ̀ o, èmi ti mọ̀ ọ̀gángan. Ìtumọ̀ èmi ò mọ̀ ọ̀gángan ibi tí n bá ti mọ̀ pẹ̀mí wá nílẹ̀ Yorùbá, ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run kọjá àlàyé, Ọlọ́run àdìtú ni. Oore Ọlọ́run mi ò mọ bí mo ṣe fẹ́ máa ròyìn ẹ̀ tán, àkàìkàtán lórí rẹ̀. That is in Yorùbá, how to provoke God. Bí ẹnìkan bá sọ pé òun mọ ibi tóun bá ti mọ́ pẹ́ wá nínú Ọlọ́run, ó jẹ́ aláìmoore ẹ̀dá. Ibo mélòó ló fẹ́ kà nínú oore Ọlọ́run? Ṣé ti ẹ̀mí tó fún wa ni? Ṣé ti inú orí ni? Ṣé ti ọ̀rọ̀ ni? Ṣé ti ẹwà ni? Ṣé ti ògo ni? Ṣé ti ọmọ? Kí la mélòó la lè kà nínú oore Ọlọ́run? Ìtumọ̀ mi ò mọ ibi tí n bá ti bẹ̀rẹ̀ ọpẹ́ mi. Àgbẹ̀dọ̀ torí criticism àwọn èèyàn, orin tí ọba àwọn bá ti lò lọ kí a wá máa pa á dà torí àwọn èèyàn criticize ẹ̀. Mo bẹ̀ màmá torí Ọlọ́run. Number two, màmá ṣẹ̀ṣẹ̀ Àtọ́pẹ́ Àlàbí ṣẹ̀ṣẹ̀ criticize orin kan lórí media káàkiri. Màmá náà tó lọ pé òun lọ correct ẹ̀ yí pé alágbára bí àrá ò ẹ̀yà dúdà. Mo fẹ́ béèrè lọ́wọ́ mọ́mì màmí, ta ló mọ oríkì Ọlọ́run tán? Ta ló lè sọ oríkì Ọlọ́run tán? Ibi tó bá yí sí, tí a bá ń praise Ọlọ́run, ohunkóhun tí Olúwa bá, ohunkóhun tẹ́mi mọ́ bá pe Olúwa fún wa, he accepted. Ìbéèrè tí mo wá ń béèrè lọ́wọ́ mọ́mì ní ìsìn, màmí, ó dùn mí. Orin tí Tọ́pẹ́ Àlàbí ṣẹ̀ṣẹ̀ criticize yìí, Tọ́pẹ́ Àlàbí ti wà lẹ́nu ọmú ìgbà tí a ti ń kọrin tọ́lọ́run ti gbé orin yẹn fún yín. Àwọn orin yìí kẹ̀kẹ́ ń ṣe tiyín mọ́, ó ti di orin ìjọ àpọ́sù ti Kristi láti ọ̀dọ̀ yín. Tọ́pẹ́ Àlàbí tó ń criticize orin yìí kò ní ṣọ́ọ̀ṣì, kò ní ìtàn rere kan tí ó ṣe é fi gbàdúrà. Ó criticize orin Yínká Ayéfẹ́lẹ́, ó criticize Yàgbóyàjù. Iṣẹ́ tẹ́ ń gbé lóun lọ́wọ́ ni pé torí òun ò ní ọjọ́ tí Tọ́pẹ́ Àlàbí ti kọrin débi tó dé, ẹ̀ka dárúkọ orin kan tí Tọ́pẹ́ Àlàbí kọ tó wà evergreen tó jẹ́ pé gbogbo ìjọ wọ́n mọ̀, wọ́n ń kọ́ gẹ́gẹ́ bí orin ẹ̀. Bí àwọn ẹ wo ọ̀pọ̀lọpọ̀ anointing lónìí kó tó sọ gbogbo ìyá tí mo rí sọ ẹ̀. Ẹ wo Wùmí Babalọ́lá, ẹ wo Dùnní Akínàánú, ẹ wo màmá Sẹwẹlẹ, ẹ wo màmá Fúnmi Àràgbáyé, ẹ wo àwọn bàbá Òjó Adé, ẹ wo bàbá Ayẹwà, ẹ wo àwọn bàbá Níyì Adédòkun, ẹ wo ẹ̀gbọ́n wa Ìlàjà Akíntúndé. Gbogbo wọn ló ní orin tó jẹ́ pé tá a bá kọ́ báyìí lágbájá ló kọrin. Ẹ kà dárúkọ orin tí gbogbo àgbáyé handle tó jẹ́ ti Tọ́pẹ́ Àlàbí is not orísun tá a lè fi gbàdúrà ni. Àṣeyọrí ló ní kò lórúkọ rere. Tọ́pẹ́ Àlàbí kéré láti wá máa tákù orin ẹ̀mí, ẹlẹ́ran ara kéré láti wá máa ṣètúmọ̀ orin ẹ̀mí. Màmá, orogún òwò ní Tọ́pẹ́ Àlàbí jẹ́ fún yín o, kì í dẹ́sẹ̀ yín nìkan ló kọ́kọ́ ṣe fún o. Tọ́pẹ́ Àlàbí ò dẹ̀ lórúkọ rere o. Ẹni tó gbé ọmọ lọ́mọ tó gbé fún àlè tó ń kọ̀rẹ́ orin ẹ̀mí, ẹni tó jáde lọ́dọ̀ Àjànàkú tó ba bẹ̀jẹ́, ọ̀dọ̀ màmá rẹ̀ dẹ́ẹ̀mú olóògbé ó ba bẹ̀jẹ́, ó ba jà ní. Ọkọ àkọ́kọ́ ẹ̀ ó ba yé ẹ̀ jẹ́, ọmọ àkọ́bí ẹ̀ ó sọ́dọ̀ máa lè. Ẹ dárúkọ kan tí Tọ́pẹ́ Àlàbí tí a lè fi orúkọ ẹ̀ gbàdúrà nínú àwọn olórin ẹ̀mí yìí tó ń criticize orin olórin. Tí Tọ́pẹ́ Àlàbí bá jẹ́ ọmọ Ọlọ́run, tí ìbá ṣe ọmọ ọ̀run àpáìdì, ṣé irú Tọ́pẹ́ Àlàbí ó yẹ kó jáde? Tí ìbá ṣe àwọn ṣọ́ọ̀ṣì ọ̀run àpáìdì tí wọ́n ń pè ó lọ fi ara há sí orí òkè bàbá àbíyè láìpẹ́ yìí.
Ó débẹ̀ tó fi ásíbẹ̀ ni pé ó débẹ̀ ó lóun ò gbowó láti lé gbogbo àwọn màmá sẹ́wẹ́lẹ́, gbogbo màmá Bọ́lá rẹ̀, gbogbo ilẹ̀ jọ bẹ̀rẹ̀ bàbá àbíyè Tọ́pẹ́ Àlàbí ò síbẹ̀. Ìgbà kan ṣoṣo tó débẹ̀, ó wọ ọ̀dọ̀ mọ́mì Àkàndé tú ibẹ̀, ó lóun ò kì í gbowó. Ibi tó ti gba ibẹ̀ nìyẹn. Gbogbo bí ó bá ti dé ló máa ń gbà. Bẹ́ẹ̀ ni ti bàbá Oyèdépò. Yàtọ̀ sí ọ̀dọ̀ bàbá orí òkè bàbá àbíyè, ẹ̀ka dárúkọ ṣọ́ọ̀ṣì tí Tọ́pẹ́ Àlàbí tó ń lọ ní Nàìjíríà yìí àti ibi tán ti ń pè yàtọ̀ sáwọn ibi ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì òkùnkùn àti ṣọ́ọ̀ṣì ọ̀rọ̀ àpáìdì, ṣọ́ọ̀ṣì tán ti ń wá celebrity. Ẹ dárúkọ ṣọ́ọ̀ṣì ọmọ Ọlọ́run tán ti ń pè Tọ́pẹ́ Àlàbí ní Nàìjíríà. Màmá, mo fi ọba àwọn ọba bẹ̀yìn, mo fi ikú àtàjíǹde Jésù bẹ̀yìn, mi ò nẹ́nìtì pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí. Gbogbo ìgbé ayé ẹ̀ kó máa condemn àwọn olórin bíi tiẹ̀, kó máa condemn olórin yìí tó dẹ̀ fà tó fi ṣe gbogbo èyí yìí tó ṣe àjànàkú lórò pé ó fẹ́ máa ṣe àwọn tó kù. Ògo Yínká Ayéfẹ́lẹ́ tó rò pé ó fẹ́ ba tiẹ̀ jẹ́ lọ́jọ́ sí títí di àárọ̀ yìí, Yínká Ayéfẹ́lẹ́ ẹ̀jọ́ Yínká Aláṣeyọrí náà nìyẹn. Ògo Yínká ya gbogbo àwọn tó dẹ̀ ń ṣe, kí ló dé àwọn bàbá wa Yínká Ayéfẹ́lẹ́ kan lálàlàlàlà, kí ló dé tí ò lọ correct àwọn orin màmá bàbá Yínká Ayéfẹ́lẹ́ tí wọ́n kọ dáadáa dáadáa dáadáa? Kí ló dé tí ò lọ correct ẹ̀ tó ń lọ bẹ̀? Ó ti mọ̀ pé àwọn yẹn máa ba ti òun jẹ́. So màmá mi, màmá CAC, màmá gospel, mo bẹ̀ yín o. Àwọn orin tí ẹ wá correct wọ̀nyí, number one ìbéèrè tí mo fẹ́ béèrè kí n tó máa lọ lélẹ̀: ṣé Ọlọ́run ló ní orin yẹn òun ò tẹ́wọ́ gbà á mọ́, kẹ́ wá ṣe àtúnṣe ẹ̀? Ìyẹn ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì, ní ìgbà tí ó gba orin yẹn ní early 60s, 70s, ṣé ẹran ara ló kọrin yẹn fún yín? Ṣé kìí ṣe àtinú ẹ̀mí mọ́ ló ti gbà á? Ìbéèrè ẹ̀kẹta, màmá mi, orin tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe àtúnṣe rẹ̀ yìí, ó kọ́ níwájú bàbá mi, bàbá wa Bàbá Jídé ní Iléṣà, ó kọ́ níwájú bàbá wa Ọbádáre, ó kọ́ níwájú bàbá wa Sáǹsì Àkàdẹ́dẹ, ó kọ́ níwájú bàbá wa Ìdàwọ̀sà, ó kọ́ níwájú bàbá wa bàbá Ọlọ́wẹ̀rẹ́, ó kọ́ níwájú àwọn bàbá bàbá tí wọ́n ti sùn, gbogbo wọn bá yín kọ́ nínú ìsọjí Ìdàwọ̀sà ní 80s. Orin yẹn ló kọ tí ayé àtọ̀run yabò, tí arọ́ rìn, tí òkú jíǹde, tí ìsọjí ṣe. Orin yẹn ní ìsín báyìí ní Tọ́pẹ́ Àlàbí sẹ̀ wá ń condemn, tẹ́yìn náà wá wọlé media. Ṣé àwọn bàbá yẹn, àwọn bàbá tó kú tí o ti kọrin yẹn, tí wọ́n bá ọkọrin yẹn, tá à dẹ̀ condemn ẹ̀ ní ìgbà yẹn, tí Ọlọ́run dẹ̀ forin yẹn gbé ọ káàkiri gbogbo ayé, ní correction tó ṣe, ṣé ó lọ bá gbogbo àwọn tó ti kú yẹn láti sọ pé orin ọjọ́ yẹn ò tí ẹ fi ṣèṣọjí o, kò wá òkè mọ́ o, ó lálẹ́ bú o? Èèyàn mélòó ló lọ bá báyìí? Torí nígbà tó bá ṣe ti orí media tán, ṣé ó tún padà lọ sọ́dọ̀ gbogbo àwọn òkú yẹn láti lọ máa sọ pé orin yẹn lálébù? Mọ́mọ́ ẹ̀tàn ìsúnmọ́ bẹ́ńtà ní ìsìn. Àwọn ọmọ ọ̀rọ̀ apá ìdì máa wà lórí media. Èèyàn bíi Tọ́pẹ́ Àlàbí mà ní Ọ̀dẹ́dọ̀yìn Èsìkẹ́ Ọláwùnmí, gbogbo tó sọ Ọláwùnmí tó sọ pé òrìṣà ni ká lọ dé mùsùlùmí, ká lọ bẹ́ẹ̀rì Babalọ́lá, ká gbàwòrán gbàdúrà, ká ṣe àwọn kérúbù lọ sétí odò, òrìṣà náà lọ sìn. Láìpẹ́ Ọ̀dẹ́dọ̀yìn ọ̀nà ló lọ sí gbogbo Ísírẹ́lì jọ, tó lọ sí Ísírẹ́lì, tó lọ sí di ère Maria, tó lọ sí òkun Jódánì, tó ló ń gbé gbogbo agbára odò mi, tó lọ káàkiri, tó ń dúró síbẹ̀, tó ń gbàdúrà, tó ń ṣe. Ọdẹ kọ̀dẹ́ gbogbo tó Ọ̀dẹ́dọ̀yìn condemn, òun náà ló tún padà ń ṣe. Tọ́pẹ́ Àlàbí ní ìsìn tó wá condemn orin olórin gbogbo ìgbà yìí, yẹ́rìn ìgì rẹ̀, ìmúra rẹ̀ bíi ti ilé àwọn Fẹlá Shrine, bíi tàláṣẹ́wó. Tọ́pẹ́ Àlàbí tí ó ṣẹ̀ṣẹ̀ wá condemn gbogbo orin ní ìsìn, tó condemn orin àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí, tó condemn orin ní ìsìn, iṣẹ́ tá gbélé lọ́wọ́ nìyẹn. Ní ìsìn, màmá, mo ti dáwọ́ dúró o. Tọ́pẹ́ Àlàbí tó sọ wípé òun condemn ẹlòmíì nínú wọn, wọ́n ní Ọlọ́run iṣẹ́ nìkẹ́ni nínú Ọlọ́run lẹ́nu àkọ́kọ́, kí ló kàn wọ́n bẹ́ẹ̀? Gbogbo tí àwọn èèyàn ń ṣe báyìí láti rí wípé ayé ò gba òríjínà yẹn mọ́, pé ká lè máa ná ọjà orí burúkú táwọn ná. Entertainers orí wọn mọ̀ pé orí ara ti kó àwọn orin yìí, ìjọba òkùnkùn máa ń wọ wàhálà ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ Tọ́pẹ́ Àlàbí tó ní Ọlọ́run wa kò kì í ṣẹgbẹ́ àrà. Mo fẹ́ béèrè lọ́wọ́ Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ Àlàbí kí Ọlọ́run pé Ọlọ́run wọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìgbà. Ibo ni Ọlọ́run ti rí? Ibo ni Tọ́pẹ́? Ṣé Ọlọ́run wá jẹ́ Ọlọ́run lẹ́yìn Yorùbá tó wọ kẹ̀mbẹ̀ ni? Ibo ni Tọ́pẹ́ Àlàbí ti rí Ọlọ́run tó rí kẹ̀mbẹ̀ níbi Ọlọ́run? Tọ́pẹ́ Àlàbí kí Ọlọ́run ní orí òkè bàbá àbí èpè ọlọ́wọ́ gbọgbọrọ.
Tọ́pẹ́ Àlàbí lè pe bàbá rẹ̀ ọlọ́wọ́ gbọgbọrọ? Sọ orí ọwọ́ Ọlọ́run rí? Tọ́pẹ́ Àlàbí kí Ọlọ́run ní orí òkè bàbá àbíyè. Ó ní Ọlọ́run, ó ní Ọlọ́run, ó ní ó kí Ọlọ́run ní orí òkè bàbá àbíyè. Ó ní màá rántí, ó ní Ọlọ́run kábíyèsí. Ó dẹ̀ ń pe ọba ìlú ẹ̀ àti kábíyèsí níbi tó ti lọ sí program kan láìpẹ́. Ó pe Ọ̀ọ̀ni òrìṣà, ó pè ní kábíyèsí. Ṣé Tọ́pẹ́ Àlàbí ṣé kò mọ̀ pé ènìyàn ni Ọlọ́run ní jẹ́ kábíyèsí ni? Kí ló dé tó wá rí léètì orúkọ Ọlọ́run tó fi ń pe ènìyàn lásánlàsán? Tọ́pẹ́ Àlàbí sọ pé Ọlọ́run tóbi títí ayé àtọ̀run ògbà nínú kẹsẹ̀tì olókéré títọ́ gbanú aláboyún. Ṣé Tọ́pẹ́ Àlàbí wá rí dípò Ọlọ́run títí dénú aláboyún? Kí ni wàhálà? When you are praising God, God is unlimited. God is beyond human imagination. God is beyond human memories. Okun tá a bá pe Ọlọ́run nínú èyìn tí Ọlọ́run ò bá ti sọ fún wa pé òun ò tẹ́wọ́ gbà, ẹ fi í lẹ̀. Ẹ rárá ni wọ́n fi ń sọ̀rọ̀ ní ìsín wọn ò lẹ́mìí mọ́. Títí di àárọ̀ yìí, orin èmi ò mọ̀ ibi tí ìbá ti mọ́pẹ́ mi wá yẹn àti èyí tá a ṣẹ̀ túkọ ṣé ó dàbí èyí tá a tó ṣe ṣé ó dàbí kò lè dàbí. Kí ẹ tó lọ, àwọn ẹ̀mí òkùnkùn wọn fẹ́ ba wọ́n fẹ́ make sure pé wọ́n destroy gbogbo legacy rere tó wà ńlẹ̀. Ọmọlẹ́yìn òkùnkùn làwọn èèyàn wọn yìí o. Ọtọ́ mo sọ fún yín o, Tọ́pẹ́ Àlàbí èyí tó kó gbájú ti orin ẹ̀ kó yé condemn orin olórin. Èyí tí mo fẹ́ sọ nìyẹn. Gbogbo kì í dẹ̀ wá ṣe báyìí, àwọn bàbá alọ́kàn, àwọn bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ti sùn, wọn ò condemn orin yẹn. Tọ́pẹ́ Àlàbí ló wá ló condemn orin. Ẹ̀yin náà wá lọ sórí media kó orin yẹn ní ìwọ̀n ìgbà tí ìbá ti ṣe Ọlọ́run ló ní kẹ́ ẹ lọ tún ṣe. Ó léwu o, mọ́mì, màámi, má bínú. Ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí ló jẹ́ kí n gbé ọ̀rọ̀ yìí wá sórí media. If not, mo máa wá bá yín nínú ilé ni, kì í sọ̀rọ̀ máa tẹ̀yìn sọ̀rọ̀ public. Ṣùgbọ́n mo sọ nítorí pé ó ti wá sórí public address kí Tọ́pẹ́ Àlàbí ó lè gbọ́, kó dákẹ́ orin olórin láti máa condemn. Kì í dẹ̀ wá sí òun nìkan gbogbo. Thank God, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ti ń ṣe kásẹ̀tì báyìí over 20 something years. Mo dẹ̀ ti ṣe album bíi 30 album, 30 album. Mo máa tán pè ní orin ẹ̀mẹ̀, mo máa tán pè ní composer, mo máa tán pè ní praise. Ní tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ sọ fún Tọ́pẹ́ Àlàbí kó má gbogbo ẹ̀yin olórin ẹ̀mí, ẹ yé condemn orin olórin, ẹ fèsì àjò ayé yín, ẹ yé hùwà bí Ọ̀dẹ́dọ̀yìn. Àwọn tí mo torí ẹ̀ wá sórí media nìyẹn. Mo dẹ̀ bẹ̀ àwọn ọmọ Ọlọ́run. Mo sọ lẹ́ẹ̀kan, Tọ́pẹ́ Àlàbí tó condemn orin olórin yìí ní nǹkan bí ọdún 15 sẹ́yìn, Tọ́pẹ́ Àlàbí dá ìjà lẹ̀ nínú ìdílé mi. Nígbà tí mo fẹ́ máa tí mo ṣe kásẹ̀tì tó lera, mo máa ra gbogbo kásẹ̀tì àwọn ọmọ Ọlọ́run, máa ra gbogbo kásẹ̀tì àwọn ọmọ Ọlọ́run, mo máa ra àwọn kásẹ̀tì ọmọ Ọlọ́run. Tí n bá ti ra àwọn kásẹ̀tì wọn yẹn tán, màá wá kó wọnú yàrá, màá gbàdúrà sí, màá pray lórí kásẹ̀tì wọn yẹn. To cut the story short, to cut the story short, màá kà gbàdúrà ni. Mo lọ sórí òkè, mo ra gbogbo kásẹ̀tì. A dẹ̀ máa like a máa like kásẹ̀tì èmi àti mọ́mì à ń bọ̀. So mọ́mì like kásẹ̀tì Tọ́pẹ́ Àlàbí, èmi náà like ẹ̀ ní ìyẹn ní kásẹ̀tì tó fi kọ orin ọ̀run nígbà yẹn, ọjà ayé kankankan. Bá a ṣe ra kásẹ̀tì wọn yẹn nìyẹn. Bá a ṣe fẹ́ kó wọnú lé, mo bá gbóhùn ọba àwọn ọba Násùrù, ọmọ mi ò gbọ́dọ̀ kó kásẹ̀tì wọlé, ẹyọ tí Tọ́pẹ́ Àlàbí jáde ń bẹ. Ẹni tí mo dẹ̀ fẹ́ràn ni nǹkan mi ò sọ fún ẹ̀dá alààyè ju ẹ̀ máa tìyàwó mi. Èyí ni ọ̀rọ̀ ṣẹlẹ̀ débẹ̀ over 15 years, bíi 12 years. Lólúwa ní ẹyọ kásẹ̀tì tí Tọ́pẹ́ Àlàbí kúrò pé orin tí ẹ gbọ́ yìí orin ìjọba ọ̀run ni, ṣùgbọ́n ohun tó gbé jáde inú odò lóhùn yẹn ti wá, inú òkùnkùn lóhùn yẹn ti wá. Ẹni yẹn ṣẹ̀dá Ọlọ́run. Mo ní hà, irú ohun wo ni mò ń gbọ́ yìí? Irú ohun wo ni mò ń gbọ́ yìí? Mo pe mọ́mì, mo ní lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, mo ní mọ́mì, Olúwa àwọn ọmọ ogun sọ pé ká yọ kásẹ̀tì Tọ́pẹ́ Àlàbí kúrò nínú kásẹ̀tì. Mo ní mi ò dẹ̀ mọ́ ni mọ́mì bá da síjà. Kí ni ìṣòro ọ̀tá mi? Ẹ kí ẹ àṣẹ̀ṣẹ̀ bọ̀ lórí òkè èsè bẹ́ẹ̀ mi fún ara mi ni mo fowó ara mi rà gbé bá aláṣẹ wá fowó ra ẹ̀ka tá a wá kó dànù. Mo lóluwa sọ pé ká má kó wọnú ilé o, a wà ní àjàngbà náà. Bá a ṣe mo ní ó bá bínú kìyàwó mi, ó bínú wọlé, n bá kó dànù, n bá kó jáde nínú kásẹ̀tì mi kó wọlé. Nígbà tó di ọdún kejì sọdún kẹta, ìyàwó mi wá ra pípà wa pé daddy, daddy, máa bọ̀, máa bọ̀, Tọ́pẹ́ Àlàbí tẹ́ sọ fún wa ní ọdún kejì, tẹ́ sọ fún mi lọ́dún kejì yìí pé kí n wo ìgbà yẹn lọ́rọ̀ lẹ́yìn ọdún kejì ẹ̀ lọ́rùn àrà àtúnwọ̀n àtàjànàkú jáde ní ìyàwó mi sọ, ah daddy, ó dẹ̀ sọ nígbà yẹn o, ó dẹ̀ sọ nígbà yẹn o. Ìgbà tó tó yá tí Tọ́pẹ́ Àlàbí bẹ́ẹ̀ sì ń wọ ẹ̀rìngì ńlá, ah, níyàwó mi sì sọ pé ah daddy, Ọlọ́run ò ní fi í sílẹ̀, ẹ̀ dẹ̀ sọ nígbà yẹn. Mo ní we thank God.
Ọ̀rọ̀ tí mo sọ fún yín, má sọ sí public o. Ẹ jẹ́ ká má sà gẹ́gẹ́ bí Olúwa tí ìbá ṣe ohun tó sọ yìí, mi ní sọ láéláé. I will never say it, torí pé èmi kọ́ ni yóò ṣèdájọ́ rẹ̀. Ẹ wo àwọn ṣọ́ọ̀ṣì tó ti ń ṣe ẹ̀yìn wá ẹ̀ nígbà tó tún wá gbé ọmọ ọlọ́mọ tó tún gbé fún ìyá bàbá ní bàbá tó tún sọmọ yẹn dọ́mọ àlè. Ìyàwó mi pè mí pé, "Daddy, Ọlọ́run rẹ̀ yìí ni Ọlọ́run tó máa máa sìn o." Ipe ẹ̀dẹ̀ sọ̀rọ̀ nígbà yẹn pé obìnrin yìí sọmọ Ọlọ́run, ipe àgbẹ̀dọ̀ kó kásẹ̀tì ẹ̀ tí ìwọ ló dẹ̀ ra ká èmi fún ara mo fowó ara mi rà. If I don't have interest on her, I will buy it. Bí mo ṣe fẹ́ kó wọnú lé, lolúwa sọ pé ẹgbẹ́dọ̀ kó kásẹ̀tì jáde, pé ẹ̀ lè kó wọnú lé, bí bẹ́ẹ̀ kọ́ mi ò ní bá yín wọlé, pé orin yìí ó fi kó àwọn ọmọ Ọlọ́run jẹ ni, pé inú odò, inú òkùnkùn ló ohun yìí ti wá láti gbàjọba, láti gba agbára tán lò yìí. Ìdí kan tó di pé ìyàwó mi ṣe wàá accept. So Tọ́pẹ́ Àlàbí yẹn náà báyìí ní jáde ní correct. Thank God kò sí ẹ̀mí mọ́ nínú church mọ́. Tábàtà àti rí ìràwọ̀, tá ti rí star ni wọ́n á pè wọ́n tó correct orin olórin. Ṣé Tọ́pẹ́ Àlàbí lè dìde dúró pé ọmọ Ọlọ́run lòun ni? Àdó àti 15 years ago, bí 30 years ni, kò sẹ́ni tó gbọ́ lẹ́nu mi, iye mi àti ìyàwó mi nìkan. But gbogbo èèyàn yàtọ̀ sí àwọn ìjọ ọ̀run àpáàdì, ta ló lè pé Tọ́pẹ́ Àlàbí lọ church? Yàtọ̀ pé ó lọ há sọ̀dọ̀ bàbá ní orí òkè kínní. Ìgbà tó há sọ̀dọ̀ bàbá, ẹni tó ní ṣọ́ọ̀ṣì kò níran gidi kan. Kí ló dé ìgbà tó fẹ́ ṣègbéyàwó fún ọmọ yìí, kí ló dé tí bàbá Àkàdé ò lọ síbẹ̀? Ṣebí ó sùn pẹ̀lú ọmọ ni. So gbogbo ẹ̀yin olórin ẹ̀mí, mo fi ọba àwọn bàbá ẹ̀yìn gbogbo wa pátá, olórin ẹ̀mí náà lèmi, wòlíì rẹ̀ ni mí. Ẹ jẹ́ kí a yẹ kúrò láti máa ba orin olórin jẹ́. Ẹ kúrò nídìí láti máa ba orin olórin jẹ́. Ọlọ́run fún ẹ lórí tiẹ̀, ó fún ẹ lẹ́ni tó kí ló kàn dẹ́mu tí orin ẹlòmíì fún lórí afẹ́fẹ́. Ó lè kò sẹ́ni lè mọ Ọlọ́run tán. You can know everything about God. God is mystery. Bóun ẹlòmíì kí Ọlọ́run pé Ọlọ́run tí Ọlọ́run ẹlẹ́ṣẹ̀ gígùn, Ọlọ́run òtẹ́bi wóbi pa, Ọlọ́run olórí gògòrò, bí Ọlọ́run fúnra ara rẹ̀ ọba ti sọ pé òun èso olórí gògòrò, leave there. Tọ́pẹ́ Àlàbí, èyí tó bá condemn àwọn olórin olórin bí gbogbo tó bá dé is enough. Bí bẹ́ẹ̀ kọ́, ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí yín o. Àdàbí tí mi bá ṣe wòlíì Ọlọ́run ọ̀gá ògo, ewu ń bọ̀ lórí yín o. Ẹ jẹ́ kúlúkúlùkù wá fèsì orin ẹ̀. Ọlọ́run yóò wà pẹ̀lú wa o. Tó bá dọjọ́ ọ̀la ní ìsàlẹ̀, òun lòún correct orin yẹn láti fi ògo fún ara ẹ̀ nínú òkùnkùn. Mo dẹ̀ mọ̀ pé gbogbo tó lọ sí yẹn nípa màmá Bọ́lá rẹ, inú òkùnkùn ló ti lọ sí àjọ yẹn, kì í sojú lásán. So gbogbo àwa tó kù, ẹ jẹ́ kí a sọ́ra nípa láti máa condemn orin olórin. Ní tí mo fẹ́ bá wa sọ nìyẹn. Kí Tọ́pẹ́ Àlàbí ó gbọ́ message, káwọn ọmọ Ọlọ́run bá mi pín, kó stop gbogbo nǹkan ẹ̀mí ìlara tó wà nú ẹ̀yẹn. Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo ẹ̀yẹn ẹgbẹ́ olórin o. Tọ́pẹ́ Àlàbí ò sí ní pímà, kò ní ṣọ́ọ̀ṣì, ó gbọ́mọ fún ọmọ àlè, ó mú ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ ẹ̀, ó pọ̀gá ẹ̀, gbogbo àwọn tó bá rìn láyé ló ba ayé ẹ̀ jẹ́. Ó wá lọ fẹ́ Àlàbí, ó lo ìràwọ̀ Àlàbí, ó ti rí pé ìyẹn dandan dídí ni, ó fìyẹn ṣe ìràwọ̀ nínú ẹgbẹ́ òkùnkùn. Ìyẹn ló wá máa fi ń sọ̀rọ̀. Ẹ po orin, ẹ pọ̀, ẹ po orin kan, ẹ já orin, ẹ já bọ̀ tóun lórin ni. Ọlọ́run ayérayé agbẹ́yìnga, ayìn fún ọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ, fún àánú rẹ, gba ọpẹ́ wa. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó jẹ́ kí message dọ́dọ̀ gbogbo ẹni tó ní, Olúwa wà pẹ̀lú wọn, dì wọ́n mú. Ìrìnàjò a ti wà ní ìrọ̀lẹ́ ayé, Olúwa gbà wá. A ti wà ní ìgbà ìkẹyìn, Olúwa gbà wá.
Adéyìí tẹ́ bá fẹ́ lọ sílé wa, free apartment tẹ́ lè gbé nínú ọdún yìí sí.
Àwọn ọmọ ọ̀run àpáàdì ti di wọ́n ti para wọn dàdọ́mọ ìmọ́lẹ̀, Olúwa gbà wá, dì wá mú dópin.
Òun lẹ ti rí tí mo ti ṣe gbogbo àwọn fídíò látẹ̀kọ́ tí mo ti tanná yẹn, òun ni mo display yẹn.
Ògo ni fún Jésù ló kọrin. Maneri mẹ́dìsẹ̀ iṣẹ́ náà sí Olúwa gbẹ́mi dìde ẹni wá lọ́ọ̀
So ẹ pè mí kí fún yín ní phone number mi. Ó wà pa, security wà, 24 hours light ó wà, 24 hours internet ó wà, kitchen, kí ló tí ń pè tẹ́ máa fi dáná, everything ó wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ó pé péré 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 péré. So ẹ pè mí, àwọn nǹkan tẹ́ bá, ẹ̀yin tẹ́ bá ní interest sí, three bedroom wà bẹ́ẹ̀, two bedroom wà bẹ́ẹ̀, a room self wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀dẹ̀ ló ní kitchen àti toilet títí ẹ̀, ó stand by everything ẹ̀, ó mú yes. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items wa, ẹ jọ̀ọ́ bá mi share ètò yìí, because mi ní àǹfààní àti share program, because mi tẹ̀ ní nọ́mbà àwọn èèyàn mọ́ débi tí màá ní mo fẹ́ share program fáwọn èèyàn. Mi ní nọ́mbà àwọn èèyàn mọ́. So ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí, ojú òní tì yín, ẹni nìkan ṣayé yín. Mo máa ń sọ pé gbogbo ẹni tó lóun ṣe mí níkà, oore ló ṣe mí. Gbogbo yín tẹ dáwọ́ jọ tẹ report SIM yẹn sẹ̀yà, mi ò ní ṣépè fún yín. Ẹ wọ́nà àti ṣe kíni àti tilẹ̀kùn mọ́ mi ni, Ọlọ́run ò dẹ̀ ní fún yín ṣe. Gbogbo yín tẹ dáwọ́ jọ tẹ report SIM mi, mi ò gbọ́ rí láti jọ́ mo ti dáyé mi pé WhatsApp máa ń ban èèyàn. Wọ́n ban mi finally. Gbogbo mail wọn accept ẹ̀, wọ́n ní report yẹn ti pọ̀ jù.
Wọ́n ní report yẹn ti pọ̀ jù. Mi wá mọ ohun tí mo ṣe. Mi ì mọ ẹ̀yin ìgbìmọ̀ tẹ kóra jọ tẹ lọ report SIM mi. Ẹ jẹ́ kí n kẹ́kọ̀ọ́ ni o, eléyìí ti kọ́ mi lẹ́ẹ̀kan sí i. Nísìnyí, nọ́mbà méjì ni màá máa lò, nọ́mbà méjì. So Canada nọ́mbà mi lélẹ̀, mo ti rán wọn ní SIM Nàìjíríà. Tó bá ti bá mi rà á dé, màá tún fi ṣànádà WhatsApp. So màá máa lo nọ́mbà méjì, kò ní dàbí ẹyọ kan tí gbogbo ayé mọ̀mọ́ mi tó wá jàjà lọ yìí sìn tí mi ò rẹ́ni bá sọ̀rọ̀, kódà mi ìréyàn bá sọ̀rọ̀. Ẹ èmi tó yẹ pé máa jí làárọ̀ báyìí, máa ti bá like 300 message. Mo jí làárọ̀, mi bá message ẹyọ kan. Oore lẹ ṣe mí o, oore lẹ ṣe mí. Gbogbo àwọn tó máa ní Lady K ó yẹ send the program, so a fẹ́ wo program, kò sí. Lady K, a fẹ́ gbọ́ latest update, kò sí. Kò sí mo fẹ́ get anybody mọ́ báyìí. WhatsApp yẹn lọ, ó dẹ̀ gbé àwọn nọ́mbà lọ. Ayé yóò níkà gan o. Ẹ dẹ̀ wọ́n pè mí tẹ́ ṣe níkà, ayé ò ṣèkà mi o. Ìkà máa ń dóore fún mi ni. Oore lẹ ṣe mí. Ilé ọba mi tó jó ni ẹwà ló máa bù sí. Ẹ wá rajà, ẹ wá raṣọ, ẹ wá bá mi raṣọ. Aṣọ wà, wig wà, wig wà, aṣọ wà, jewelries wà. Ẹ jọ̀ọ́, torí ọlá, ẹ patronize mi, ẹ ṣàánú mi. Mo ti fi gbogbo owó rajà. SIM táwọn èèyàn máa fi ń pè fi rajà, òun náà lọ ti gbé lọ yẹn. SIM tá fi register ọjà, ẹ̀dẹ̀ bàjẹ́ ẹ̀yin ayé. Ah, ó dáa. Ẹ wá jọ, ẹ̀yin tẹ́ bá mọ, ẹ̀yin tẹ́ bá wà ní California ní Amẹ́ríkà, tẹ́ bá lè help mi lọ sí WhatsApp office, ẹ jọ̀ọ́, ẹ contact mi. Ẹ̀yin tẹ́ bá wà ní California, ibẹ̀ ní ọ́fíìsì wọn wà, máa fún yín ládírẹ́sì ọ́fíìsì wọn. Bóyá tá bá tún lọ síbẹ̀, tá bá lọ report, bí àwọn á lè bá mi gbé embargo yẹn kúrò, because SIM yẹn, tẹ́ bá gbọ́, apá kan ẹ̀mí mi òun ni SIM yẹn. So ẹ̀yin tẹ́ bá wà ní California, ibẹ̀ ní ọ́fíìsì wọn wà, àdírẹ́sì ọ́fíìsì wọn, wọ́n ti send everything sí mi. Ẹ̀ sọ ẹ̀yin tẹ́ bá wà ní California, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ká ní mo ti níwèé ni, màá tẹkọ̀ létí, màá ra ticket, màá gba California lọ, but ó yọ lọ́rùn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá lè help mi láti lè lọ sí California, bẹ́ẹ̀ lọ́fíìsì wọn wà, ẹ jọ̀ọ́, ẹ contact mi. Ojú òní tí ẹ ṣe oore fún mi, ọ̀nà yóò ní dí. Ẹ wá bá mi rajà. Yes, ẹ wá ra oògùn diabetes, oògùn manpower, oògùn jẹ̀díjẹ̀dí, oògùn pakuruma. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgbo, ẹwà àgbo ti fẹ́ tán o. Ká má ní ká lè dín ké ẹ. Gbogbo àwọn tó fẹ́ rajà, ah, in fact, ẹ yọ ṣé kára yín gan ẹ. Bóyá àwọn ẹlòmíì gan ti sanwó tí mi ò mọ̀, tí mi ò mọ̀. Ẹ ibi tó máa ti get, ibi tó máa send receipt sí, tí máa lọ fi trace owó ibi tó sanwó sí, tí máa fi get ẹ. Ẹ ti block ẹ, kò sí wàhálà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgbo kó tó tán, ti diabetes mi tí mo yàdá jáde. Okay, this is for diabetes. Confirm. Manpower, no, manpower lélẹ̀, manpower. Ṣẹ́rí manpower, ìtẹ́ bá gbọ́ ajẹ́ bíi idán. Ṣẹ́rí ìyàwó yín tó ti fẹ́ kọ̀ yín lẹ̀yẹ, ẹ̀yẹ gbẹlura kẹwàá kẹwàá gbá wọn mú wọn ní lọ́mọ́. Ó máa shock yín pé ẹ́ ṣé ohun tó ń díjà lẹ̀ látijọ́ èrè. Jẹ̀díjẹ̀dí lélẹ̀, jẹ̀dí ò máa kọ̀wé, jẹ̀dí ò mọ ọmọdé, kò máa gbalagbà, kò mọ ọmọdé, kò mọ àgbàlagbà, kò mọ onílé, kò mọ àlejò, òun lélẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra iṣẹ́ àánú, iṣẹ́ ìṣẹ́gun, iṣẹ́ aṣínà, iṣẹ́ arọ́bí, iṣẹ́ ìtúwọ́, iṣẹ́ back to sender àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló wà available. All my spiritual items ó mú yes, yes, yes. Tẹ́ bá gbọ́ confirm, confirm one, àwọn spiritual items tó confirm, àwọn ṣẹ́ lóríṣiríṣi. Mélòó mo tẹ̀ fẹ́ display fún yín, because ó pọ̀, ó yapa, because ogun pọ̀ o, ó dẹ̀ pọ̀ oríṣiríṣi. Kò sógun náà láyè tí ò lórúkọ títí ẹ̀, tí ó sì ní ohun tó máa jẹ́ tó yẹ tẹ bá fún jẹ báyà kú ni, kò ní gbérí mọ́. So gbogbo àwọn nǹkan tẹ́ lè lò for protection, for curse breaker, àwọn nǹkan cleanser tẹ́ lè lò láti fi cleanse ara yín, kára yín kọ́nà yín ṣí, kọ́nà yín kó là, kíre kó wọlé tọ̀ yín, káàánú kó tó yín lọ́wọ́, kẹ́ni testimony ayọ̀ ó wà.
So èyí tẹ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ṣé oil àánú ni àbí oil ìṣẹ́gun? Gbogbo ẹ̀ ló wà. Àbáwọn àpò oró ọ̀fà ó wà available. Nípa ìfẹ́ olùgbàlà, ogun ò ní já wá. Eléyìí ó máa ṣẹ́ ogun ayé yín. Kò sógun tó lelelelele tí Jésù ò lè ṣẹ́. Bí ìbá ti wù kíjì náà kó pọ̀ tó, ìjìyà ṣe kí ni adáwọ́ dúró. Bó ṣe jẹ́ nìyẹn. Mi ò fẹ́ kí program yìí, mi ò fẹ́ kó gùn jù. Tó bá wá jẹ́ àwọn wig lẹ fẹ́ bá mi rà, mo láwọn fine fine wig, àwọn wig tó mú yes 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 yes. Ẹ má wo pẹ́ni tó ń ta wig tó já scarf mo rí o. Ẹ ṣe mọ̀ pé mò ń ṣọdún lọ́wọ́, wọ́n gbé SIM mi lọ. Ẹ mo kàn ń fa kọ́ gbé ni, mo kàn ń fa gidi gbé gbogbo tí mò ń ṣe ni, mo kàn ń fa kọ́ gbé ni. Nígbà míì sì títa wig náà, bí mo ṣe ń já nǹkan mi mo rí rè. SU ni mí, SU, born again, born wúwúwú, born again, born wúwúwú, born again. Ẹ ṣàánú mi, ẹ wá bá mi rajà. Mo láwọn fine fine wig, àwọn wig tó fine, tó fine, tó fine, tó fine. Ah, gbogbo àwọn màmá ẹ wá mọ̀ gan. Ó kọ̀ látọ̀ máa gbé wig mi lọ. Mo fẹ́ sùn lálẹ́, làwọn kan ọ̀dà ọjà lọ́ní send account number, máa send owó sẹ́. Mo send account number sí wọn. Mo sùn, mo jí, mo pọ́n ti gbówó WhatsApp lọ. Bẹ́ẹ̀ náà ló tún ní mummy mi kan náà báyìí. Amẹ́ríkà ní mummy yẹn wà, mí mọ́ nọ́mbà wọn mọ́. Àwọn náà ṣì message mi pé, "Lady K, bá mi snap àwọn wig, bá mi send ẹ̀ kí select àwọn tí mo fẹ́." Mi rí wọn bá sọ̀rọ̀ mọ́. Ẹ̀rí pàwọn ènìyàn ṣèkà fún mi gan, àwọn tó lọ report WhatsApp yẹn. Ẹ̀yin lè kùtà ó bá ìkùtà ò lè bá mi. Ẹjọ́ lápẹ́nu ilé mo ti ń tajà. Wàláì, tó bá yẹ pé mo ní ṣọ́ọ̀bù ni, mi ì tiẹ̀ ní kí ẹ̀ mi ní release nọ́mbà mi gan sórí social media fúngbà díẹ̀. Mi ní release nọ́mbà mi kankan, but ẹjọ́ lápẹ́nu ilé mo ti ń tajà, so online mo ti ń tajà. So bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tìyẹn, ìyá mi, ẹ̀yin bàbá mi, wà ra jàjàre. Ẹ àwọn ọmọ yóò ní dààmú, àwọn ọmọ yóò ní dọmọ lọ́mọ. Ebi ara, ebi ẹ̀mí kò ní pa yín, kò ní pa àwọn ọmọ yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o. Ẹ subscribe o, kẹ́ tẹ notification, ẹ bá wa share o. Ẹ tí mi báyìí, kò sí ẹni tí mo fẹ́ share program fún. Ẹ tí ẹ wá fẹ́ kí n tẹ̀lé anybody bá sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn má ní ká gan o. Gbogbo same nọ́mbà tó connect mọ́ WhatsApp yẹn ló lọ. Mi mọ́rú report burúkú tó gbélé. Ọlọ́run ló mọ orúkọ tó lọ kọ fún WhatsApp tó fi report mi. Ọlọ́run ló mọ̀ tí WhatsApp ló ti pọ̀ jù. Ẹ fẹ́ kí anybody bá sọ̀rọ̀, àbí bí mo ṣe máa ń ṣe program ló ń dùn yìí? Ọ ẹ bọ́ bá wa ṣe yẹn, ó yẹ kẹ́ mọ̀ wípé à ń ṣe lóun dáríjì wọ́n. Gbogbo ẹ̀yin tí bá ṣe, mo dẹ̀ máa ń bẹ̀yìn pé gbogbo ẹ̀yin tí bá ṣe, foríjì mi o. Ẹ̀yin tẹ́ bá lọ sọ pé kò sọ́ta, ẹ jẹ́ dira òun lè rí yìí o. Ta lè mímọ̀ tó ṣe irú yẹn fún mi? Mi ò bá anybody jà. Ẹ ṣáà máa ń gbọ́ tí máa ń pariwo, mi ò jà, èmi ò bá yàn jà ń tèmi, ìjà ò ṣe mí. Tábà sọ pé alágbájá ló bá jà lọ́lọ́ report WhatsApp ẹ̀, ìbáyànjà o. Ṣe rí pa yé ogun ni WhatsApp dẹ̀ jẹ́ kó yé wa pé wọ́n wá report ni, and the report is too much. Àwọn wo ló kóra wọn jọ tó report? Gbogbo ogún àwọn yẹn sì tó lè ṣe yẹ ẹjọ́, ṣé wọ́n ní máa lépa ẹ̀mí mi? Ibi tọ́rọ̀ ayé yìí wà nìyẹn. Ìdí téèyàn ṣe gbọ́dọ̀ dira nínú ayé nìyẹn. Ẹ dira, ẹ lo àjò sára yín, ẹ protect ara yín, ẹ protect àwọn ọmọ yín, ẹ protect ọkọ yín. Ibi ṣẹ́gun ẹlòmíà kọ́ rí bá kọ́ máa bínú sí yín. Òyìnbó gan bínú sí yàn láì ṣẹ́ láì rò. Ọmọ ní àmì kí ni mo ṣe fún dìmọ̀nà mi ìṣẹ́ náà? Ilé ayé ogun. Ẹ dira. Bá bá ṣe ń gbé wá bá wọn máa fúnra wọn gbé. The worst part nǹkan tẹ́ lè ṣe fún mi náà nìyẹn. Ṣáyé lẹ́yìn yẹn, lẹ́yìn kẹ́dẹ̀ tún gbé péjì lọ. Mo ti receive email lọ́dọ̀ YouTube náà, mo ti appeal. Àwọn nǹkan tẹ́ lè gbé lọ nìyẹn. Lẹ́yìn yẹn, ẹ bá Jésù ń bẹ̀. Àfi tí Jésù ò bá jọ́ lọ́run mọ́ ló kù, lẹ́ẹ̀ni kú, lẹ́ẹ̀ni ṣègbè. Àwọn tẹ́ lè ṣe náà nìyẹn o. Ah, a máa block ẹ̀, kò ní wá sórí íńtánẹ́ẹ̀tì mọ́. Ẹ ti report sim, ẹ ti report YouTube mi kan on the 6 6 6. Mo gba message email lọ́dọ̀ àwọn YouTube ní àná. On the 6 mo gba mail lọ́dọ̀ àwọn YouTube. Àwọn YouTube láti máa sọ wípé wọ́n report pé ẹ program mi kan pé wà violence. Mo wá wo, ẹ wá wo program tó lọ report, program àti January 9 lọ́lọ́ report. Mail yẹn wà lọ́wọ́ máma báyìí pile ẹ̀jọ́ evidence ni. So kò sí ntẹ́lẹ̀ ṣe, ntẹ́lẹ̀ ṣe náà ní kẹ́ sọ wípé ẹ fẹ́ gbúrò ara yín mọ́ lórí íńtánẹ́ẹ̀tì.
Ẹ wá mọ̀ pé ilé ọba mi tó bá jó, ẹwà ló máa bù sí. Àfi tí ò bá sí Kristi mọ́. Gbogbo ẹ̀yin oníṣẹ́ bí, gbogbo ẹ̀yin ẹni bí ènìyàn, ẹ continue. Mi ò jà, mi ò ní àti physical àti spiritual, mi ò ní jà jà. Ìwọ tó bá wá bá mi jà physical tó sọ sí, tó bá gbé wá spiritual, mi ò jà. Ìwọ àtọlọ́run ló ní jà. Èmi ò Àyọ̀ká Lady K Olúwakẹ́mi kò jà, mi ò jà ni mo sọ yẹn. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin mummy, daddy, ẹ bá mi fọ́n ètò yìí síta. Gbogbo ẹ̀yin tí ẹ bá lágbára, ẹ bá mi share sí gbogbo WhatsApp group tẹ bá wà, ẹ bá mi share sí gbogbo WhatsApp contact yín. Ojú òní tí mi ò ní wá yín tì. Ẹ ṣé gan ni, ire o.